Gbogbo ìgbà tí ọjọ́ bá ń jẹ́ ọjọ́, tí ìgbà bá ń jẹ́ ìgbà, tí ayé bá ń jẹ́ ayé, òun náà ni èmi ò mọ̀ kí ọ lórúkọ tí mo mọ̀. Orúkọ rẹ pọ̀, oríṣiríṣi ẹ̀sìn ló sì wà lórílẹ̀ ayé tí wọ́n ń fi orúkọ oríṣiríṣi pè ọ́. Níwọ̀nba orúkọ tí èmi mọ̀ ọ́ sí, Olódùmarè, Ọlọ́run ọba ńlá, ọba Allah, Ọlọ́run ọba tí ó ní gbogbo agbára nílé ayé. Ìwọ náà tún ni Jehovah, ìwọ ni ọba tí kò sí ẹnì kankan tó lè bọ́ figagbága. Gbogbo orúkọ tí èmi mọ̀ ọ́ sí nìyẹn. Ẹ̀yà mi, ìran Yorùbá, Olódùmarè náà ni a máa ń pè ọ́, Elédùmarè. Ìwọ náà sì ni ọba tí ó ní gbogbo agbára. A dúpẹ́ lọ́wọ́ rẹ tó tún ṣọ́ wa wá sórí ètò Biology ní Yorùbá lónìí. Níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Lórí ètò yìí náà láti máa ń dára lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Ẹ káàbọ̀ sí orí ètò. Moshood Habib Abiola lórúkọ tèmi. Tinúadé Atọ́yọ̀sóyè náà ni olóòtú ètò yìí. Josephine Olúwàbùnmi òní ọlọ́wọ́ akéde tó tún pè wá wọlé sórí ètò. Aishat Ọládẹ̀jọ náà ni ọlọ́wọ́ bọ́tìnì wa tí a jọ wà nù yàrá ìgbóhùnsáfẹ́fẹ́. Tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní Facebook, facebook.com/oluyọ̀lé98.5FM náà lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa, facebook.com/oluyọ̀lé98.5FM. Èmi nìkan kí mo wá, ẹni tí ó máa ń ṣe ògbufọ̀ mi náà wà níbí tí máa ń kà bí Bíbélì láti inú Bíbélì biology tí èmi náà sì tún máa ń fún wa padà pẹ̀lú ọ̀rìn kìnìún Yorùbá. Sàámú.
Oh.
Sọ́kọ̀ òjèpo lónìí.
Ah, kí ni Yorùbá jẹ́ tí ò bá jẹ́ epo?
Ọlọ́run ní jẹ́ ó mú ẹ̀jẹ̀ wa.
Àmín, àmín, àmín. Ìwé biology orí kìíní.
Bẹ́ẹ̀ ni o.
Ẹsẹ̀ kìíní.
Kí ló wí o?
Ó ní ká gbébà fún Ọlọ́run ọba ni.
Àwọn biologist náà ń gbébà fún Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí ẹnì kankan tí ó jẹ́ kí a máa júbà fún tó ju Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìbà fún Ọlọ́run ọba la fi wọlé ní ìrọ̀lẹ́ yìí. Ẹ káàbọ̀ sí ìkànnì Olúyọ̀lé 98.5 FM. Biology ní Yorùbá lẹ́tọ̀. Lórí ètò yìí la ti máa ń dára lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ní èdè tiwantiwa tí í ṣe Yorùbá. Òun dẹ̀ ní àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ tèmi ni Samuel ọmọ Àjàyí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ní àárín ọ̀sẹ̀ tí a fẹ́ lò parí, ẹnìkan pè mí, ó ní àwa gan ni a lè mọ fi wé olùkọ́ àwọn olùkọ́. Ó ní torí ẹ̀ lòun ò fi máa pè wá ní olùkọ́ àgbà. Wọ́n á ní àwa yìí ṣe olùkọ́ àgbà. Èwo ni olùkọ́ àgbà? Ọmọ kékeré ni wá. Àmọ́ tí ìdàgbà.
We are your boys o.
Ẹ mọ́ tẹ̀ wá ní àgbà wa ní yálà àjọmọ ọdún 5 ni o àbọ̀mọ ọdún 10 o, olùkọ́ àgbà ni wá pé torí àwọn tí àwọn jẹ́ olùkọ́ gan, àwọn tó ń kọ́ ẹ̀kọ́ láti ara wa. Wọ́n ní nítorí ìdí èyí olùkọ́ àgbà òun ni àwọn ò mọ̀ pè wá o. Tọ́, a dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe máa ń lù wá lọ́gọ ẹnu. facebook.com/oluyọ̀lé98.5FM ní ẹ fi máa wò wá ketekete níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyọ̀lé98.5FM, facebook.com/oluyọ̀lé98.5FM. Ẹ máa bá wa bọ̀ láti tún gbọ́ tuntun tí a mú wá lónìí lórí ètò biology ní Yorùbá. Ṣé week ẹ dùn?
Ah, ọmọ, it was workful. Iṣẹ́ pọ̀ jaburata.
Yóò dáa.
Àmín o, àmín.
Yóò dáa lágbára Ọlọ́run. Welcome. You have some money to give us?
Yes.
Why now? I need money. Give us money.
We need money o.
Shall we? Lórí ètò biology ní ìjẹjọ náà ni a ti mú àwọn àkòrí wá. Àkòrí tí a ti ń họ lẹ́bẹ̀ẹ́bá ṣẹ̀ mọ̀ pé tí wọ́n bá gún iyán tí wọ́n fi ẹ̀fọ́ sí lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ẹran àti ẹja, ojú kòkòrò wa kò ní fẹ́ jẹ́ ká lè jẹ oúnjẹ náà tán. A wà máa họ́ lẹ́bẹ̀ẹ́bá. A máa họ́ lẹ́bẹ̀ẹ́bá pé mọ̀ jẹ́ oúnjẹ yìí tètè tán.
Ó jẹ́ kó tán.
A wà máa họ́ lẹ́bẹ̀ẹ́bá. Bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe ń họ àkòrí tí a mú wá lẹ́bẹ̀ẹ́bá. À ń họ́ lẹ́bẹ̀ẹ́bá kó lè yé wa. A fẹ́ mọ̀ tú wẹ́lẹ́wẹ́lẹ́ kó má jẹ́ wípé a gbàgbé kankan sílẹ̀. Àkòrí ọ̀hún ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀.
The blood.
Òun ní Yorùbá ka ẹ̀jẹ̀ kún. Ṣùgbọ́n kí ni ìmọ̀ ìjìnlẹ̀ sọ nípa ẹ̀jẹ̀?
Ẹ̀jẹ̀ náà ni odò ayé, odò ẹ̀mí náà ni ẹ̀jẹ̀. Ọkọ̀ wa ò sì ní lo ẹ̀jẹ̀ wa.
Àmín.
Kódà ilẹ̀ ò ní gba ẹ̀jẹ̀ wa.
Àmín.
Afẹ́fẹ́ náà ò ní gba ẹ̀jẹ̀ wa.
Àmín.
Oòrùn ò ní gba ẹ̀jẹ̀ wa.
Àmín.
Ẹ̀jẹ̀ wa ó ṣe pàtàkì lára wa. Ohun tí à ń pè ní ẹ̀jẹ̀, òun náà ni ohun tí ó jẹ́ wípé ó ń gbé àwọn èròjà káàkiri ara wa. Ẹ̀jẹ̀ ni ó ń ṣe ọlọ́kọ̀ fún àwọn èròjà yòókù. Àwọn èròjà yòókù tí ẹ̀jẹ̀ wa ń gbé káàkiri yìí, wọ́n ń yòrò sínú ẹ̀ ni. Ẹ̀jẹ̀ tí ẹ wá ń wò yẹn ó ní omi tiẹ̀. Èyí ni a sì ń pè ní omi ara, blood plasma. Ó ní ó gbé ìdá 55 tí a tún lè pè ní 55, 55% of the blood. Ṣé wá rí omi ara yìí, òun nìkan kọ́ ló wà nínú ara wa. Bákan náà ni a tún ní àwọn èròjà mìíràn tí a mọ̀ sí sẹ́ẹ̀lì nínú ẹ̀jẹ̀ wa. Sẹ́ẹ̀lì àkọ́kọ́ tí ó jẹ́ ká máa ní nǹkan tí à ń pè ní ẹ̀jẹ̀ nínú ara wa gangan ni à ń pè ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa.
Red blood cell.
Ó ní pupa nú ẹ̀jẹ̀, ṣùgbọ́n kì í ṣe wípé pupa nìkan ní ń bẹ nínú ẹ̀jẹ̀ wa. Ẹ̀jẹ̀ yàtọ̀ sí ohun ẹyọ kan, kì í ṣe ohun ẹyọ kan ni à ń pè ní ẹ̀jẹ̀. Àpéjọpọ̀ àwọn èròjà oríṣiríṣi ni wọ́n di tí à ń pè ní ẹ̀jẹ̀. Ojú yín tí ẹ̀ ń wò yìí kì í ṣe ohun ẹyọ kan péré ní ló di ojú. Imú yín tí ẹ̀ ń wò yìí, ẹ̀yin lè pè ní ẹ̀yà ara kan, ṣùgbọ́n kì í ṣe wípé nǹkan ẹyọ kan ni ó parapọ̀ di ojú àti imú. Oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń parapọ̀ kí wọ́n tó di ẹ̀yà ara kan. Ṣé ẹ mọ̀ wípé wọ́n á ní ikán parapọ̀ wọ́n mọ ilé ńlá ńlá, èèrà èrún parapọ̀ wọ́n mọ àgìyàn. Ṣé ẹ rí tí àwọn nǹkan ẹyọ kan kéékèèké bá papọ̀ di odidi, èyí ni ó máa ń jẹ́ kí nǹkan tí à ń pè ní organ wáyé. Mímú wá lọ́tùn, mú wá lósì, dátọ́rọ́ dàtọ̀rọ̀ dàtọ́rọ́, bígbà tí èèyàn ń dáwó láti ra ilẹ̀ àbí kọ́lé. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà ara wa ni wọ́n ṣe máa ń para wọn jọ pọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n ó fi di odidi. Ṣé ẹ wá rí àwọn ẹ̀yà ara wa yìí, ẹ̀jẹ̀ wa wà lára wọn. Ẹ̀jẹ̀ wa kì í ṣe ẹyọ kan, ohun oríṣiríṣi ló parapọ̀ tí ó di ẹ̀jẹ̀ wa. Àwọn oríṣiríṣi tó wá parapọ̀ di ẹ̀jẹ̀ yìí, àwọn ni àwa fẹ́ yànnàná gẹ́gẹ́ bí biology ṣe sọ̀rọ̀ ẹ̀ nínú ẹ̀kọ́ ọmọ rẹ̀. Nǹkan àkọ́kọ́ tí a sọ náà ni omi ara. Báyìí ni a bọ̀ sínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa náà ni a sọ wípé ó jẹ́ èyí tí ó ṣe pàtàkì láti bá wa tan àwọn èròjà aso ẹ̀mí ró. Èròjà aso ẹ̀mí ró yìí ni afẹ́fẹ́. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa iná ní sì ń bá wa tàn káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ẹ̀yà ara yòókù. Èròjà aṣẹ̀míró yìí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ṣé wá rí èròjà aṣẹ̀míró tí a mọ̀ sí afẹ́fẹ́ yìí, inú fùkù ni ó máa ń wà. Ọkàn ó sì lọ gbà láti inú fùkù, yóò gbé lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀yà ara yòókù bá a ṣe ṣàlàyé ń jẹjọ nù. A wá sọ fún wa wípé kò sí nǹkan tí a lè ṣe láti fi mú kí ẹ̀jẹ̀ wa pọ̀ sí o. Ẹ má lo oògùn lòkulò kẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ jẹ́ kẹ́jẹ̀ yín pọ̀ sí. Ara yín ó mọ ohun tó yẹ lásìkò tó yẹ. Àtijọ́ tí wọ́n ti pè bùbù wa, òun náà ni àwọn nǹkan tí a fi ṣe ilé ayé wa ti wà lára wa. A nílò ká sọ wípé a fẹ́ fọ ẹ̀jẹ̀ wa àfi tí onímọ̀ ìjìnlẹ̀ kankan bá gbà wá nímọ̀ràn. Tí wọ́n bá ṣe àyẹ̀wò fún wa tí wọ́n ní ẹ̀jẹ̀ dọ̀tí, òun nìkan ni a tó ní ẹ̀tọ́ láti sọ pé kí ni a lè lò láti fọ ẹ̀jẹ̀ wa. Kì í ṣe pé ká wá lọ máa lo òògùn. Wọn ò sọ pé nǹkan kan mú yín. Kì í ṣe wípé orí ló fọ́ yín. Kì í ṣe pé wọ́n sọ pé ẹ̀dọ̀ ń dùn yàn. Kì í ṣe wípé wọ́n ṣe àyẹ̀wò fún yín, wọ́n sọ wípé nǹkan kan ló ṣe ẹ̀jẹ̀ yín. Ṣùgbọ́n ojú kòkòrò àti àìnígbàgbọ́ nínú ara ẹni tá a mọ̀ sí self-esteem. Ẹ nígbàgbọ́ nínú ara yín. Ẹ wá wò pé orí gbogbo àwọn ọ̀rẹ́ yín wọ́n máa ń kó àwọn oògùn kan jẹ, wọ́n ní ń fọ ẹ̀jẹ̀ yín náà, wá pé kẹ́yìn náà fọ ẹ̀jẹ̀ yín torí ẹ máa ń jẹ̀jẹ̀kújẹ. Ẹ má ṣe ra yín léṣe o. Kò sí irú ìjẹkújẹ tẹ́ ẹ lè jẹ tí ẹ bá sì jẹ́ pé ẹ jẹ májèlé. Tí èèyàn bá jẹ májèlé nìkan ni ẹ̀jẹ̀ lè nílò pé kí wọ́n fọ̀. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ oníṣègùn sì mọ ohun tí wọ́n ó fi fọ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ò ṣe ẹ̀yin. Ẹ̀yin náà wá lọ ń ra àwọn oògùn kan pamọ́, ẹ wá sọ pé ẹ fẹ́ máa fi fọ ẹ̀jẹ̀. Ẹ má han ara yín léèmọ̀. Ẹ má han ara yín ní èèmọ̀. Ẹ̀jẹ̀ yín ò nílò fífọ̀. Tí ẹ̀jẹ̀ yín bá nílò fífọ̀, ẹ̀dọ̀ yín ó bá yín fọ̀. Bákan náà ni kíndìnrín yín ó bá yín fọ ẹ̀jẹ̀ yín tẹ́ bá nílò fífọ ẹ̀jẹ̀. Kíndìnrín yín iṣẹ́ tí ń ṣe nu láti yọ ìdọ̀tí kúrò nínú ẹ̀jẹ̀. Tẹ́ bá ń ṣe gá, tí ẹ̀ ń tọ̀, tí ẹ̀ ń làágùn, ẹ̀jẹ̀ yín tí wọ́n ń fọ̀ ni wọ́n ń yọ ìdọ̀tí inú rẹ̀ jáde òun. Àágùn tẹ̀ ń ṣe, igá tẹ̀ ń ṣe àti ìtọ̀ tí ẹ̀ ń tọ̀, ìdọ̀tí inú ara yín tá a mọ̀ sí ìdọ̀tí inú ẹ̀jẹ̀, òun ni ara yín ń yọ jáde yẹn.
Ẹni tí ìdọ̀tí bá pọ̀ nínú ara rẹ̀, wọ́n máa ń lè ní ìdààmú láti ṣe gáńgbà míì àbí kí wọ́n ní ìdààmú láti tọ̀. Tí ìdọ̀tí bá sì fi lè pọ̀ nínú ara èèyàn, èyí túmọ̀ sí pé ẹ̀yà ara tí ó ń ṣiṣẹ́ fífọ ìdọ̀tí yẹn ti ní ìṣòro nìyẹn.
Very true.
Ní tí à ń sọ fún yín ni pé there is no way you can purify your blood yourself. Ẹ má lọ ra àwọn nǹkan tí wọ́n ń kó jọ. Bígbà tí èèyàn lálàáfíà tí èèyàn bá fẹ́ fọwọ́ ara rẹ̀ pé ìjàmbá sínú ẹ̀yà ara èèyàn ni. Tí ẹ̀yin ò bá lọ mọ́ ra nǹkan tí ò ní ìtumọ̀, kò sí nǹkan tí ó ní ẹ máa pòyì ilé ìwòsàn ní gbogbo ìgbà. Tí ẹ bá ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe síra yín lásìkò tó yẹ. Omi tí ẹ̀ ń mu ó wà lára èròjà tí ń fọ ẹ̀jẹ̀ yín nù. Ẹ nílò láti máa kó òògùn afọ ẹ̀jẹ̀. Èyí tí a sọ nípa sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa nù. A tún wá sọ pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa náà tún wá nìyí. Ó ní àwọn oúnjẹ tí a lè máa jẹ tí yóò ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló pè wá tí a láǹfààní àti gbé. Mo sọ fún yín pé kẹ́ ẹ chat wa ní WhatsApp ńgbà mìíràn tí a bá gbé kọ̀ torí ọwọ́ wa máa ń dí. Ṣó yé yín? Ṣé wá rí bí a ṣe ń ṣàlàyé lọ? Nínú àwọn àìsàn tó lè ṣe sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ni kì í ṣe àìsàn tó lè ṣe ẹ̀jẹ̀ o. Ẹ̀jẹ̀, ṣé mọ̀ pé àkójọpọ̀ nǹkan oríṣiríṣi òun ni a pè ní ẹ̀jẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa jẹ́ ọ̀kan lára rẹ̀. Ṣé wá rí àwọn àìsàn tó lè ṣe sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa tí a sọ ni pé a ní erythrocytosis. Èyí ni àpọ̀jù sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa. A tún ní anemia tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ò bá tó. Bákan náà a tún wá ní àìsàn ṣẹ̀jẹ̀dọ̀lẹ. Èyí ni ó máa ń ṣẹlẹ̀ nígbà tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ò bá ní àwọ̀ tó yẹ kó ní. Àìsàn ṣẹ̀jẹ̀dọ̀lẹ yìí àkòrí kan lọ́tọ̀ ni tí a ṣàlàyé. Oríṣiríṣi Yorùbá ni àwọn èèyàn máa ń fún àìsàn ṣẹ̀jẹ̀dọ̀lẹ. Oríṣiríṣi Yorùbá ni, ṣùgbọ́n Yorùbá tó kọjá òun náà ni àìsàn ṣẹ̀jẹ̀dọ̀lẹ. A sì mú wá gẹ́gẹ́ bí àkòrí tó bá dijọ́ iwájú fúnra rẹ̀ gangan, torí pé àkòrí kan ni àwọn àìsàn ẹyọ kọ̀ọ̀kan yẹn. Ṣé wá rí ohun tí a mú wá lónìí náà tún ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀yà kan nínú ẹ̀jẹ̀ náà tún ni a fẹ́ sọ. Èyí ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun.
White blood cell.
Ẹ má gbàgbé pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ní orúkọ méjì, erythrocyte àti red blood cell. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà wá ní orúkọ méjì, à ń pè ní white blood cell, a tún ń pè ní leukocyte. Tẹ́ bá ti gbọ́ leuko, èyí túmọ̀ sí pé funfun. Tẹ́ bá ti gbọ́ leuko, ó túmọ̀ sí pé funfun. Leuko tuntun, funfun, leuko funfun, leuko funfun, kì í ṣe lúkú o. Leuko funfun. Tẹ́ bá ti gbọ́ leuko, èyí túmọ̀ sí pé funfun. Kí là ń pè sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun? Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà ni ẹ̀yà ẹ̀jẹ̀ wa tí ó tún ní ìwúlò pàtàkì. Yàtọ̀ sí wípé ìwúlò rẹ̀ pọ̀, ó ṣe pàtàkì kó wà nínú ẹ̀jẹ̀ wa, torí tí kò bá sí nínú ẹ̀jẹ̀ wa, nǹkan tí ó yẹ kó máa lọ déédé nínú ara wa ò ní lọ déédé. Fún àpẹẹrẹ, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun òun kì í pẹ́ láyé. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa máa ń pẹ́. Mo sọ pé oṣù 3 sí 4 ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa máa ń lò kí wọ́n tó papòdà.
Yes, 120 days.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun àwọn kì í lò ju ọjọ́ 1 sí ọjọ́ 3 lọ. Ọjọ́ 1 sí 3, òun náà ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun máa ń lò. Ṣé wá rí ọjọ́ 1 sí 3 yìí, wọ́n á máa wáyé tó 100 ní bílíọ̀nù 100 níye, 100 billion white blood cells. Iná ni ó máa ń wáyé ní ìgbàdégbà nínú ara wa tí wọ́n sì máa papòdà tí òmíràn ó sì máa jí. Ṣé rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, àwọn gan ni olùdáàbòbò ara. Tí ẹ bá ń gbọ́ pé olùdáàbòbò, àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ láti dáàbòbò kí ogun abẹ́lé àbí ogun àtìta kó má wá ja Nàìjíríà. Ṣé rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, òun náà ni ọmọ ológun inú ara wa. Òun ni ó ń dáàbòbò ara wa kí ogun ìta àti ogun abẹ́lé má ja ara wa. Èyí túmọ̀ sí pé olùdáàbòbò ara òun ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun jẹ́. White blood cells, body defense, olùdáàbòbò ara ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun jẹ́. Sàámú ó kà á láti inú ìwé bàọ́lọ́jì rẹ̀ bó ṣe yẹ ní èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi ó máa rọra họ́ lẹ́bẹ̀ẹ́bá ní èdè Yorùbá báyìí torí tí a fi rán èmi nìyẹn. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí bí ó ṣe wà ń, iṣẹ́ tí ń ṣe alákọ̀ọ́kọ́ ni kó dáàbòbò ara. Ó tún wá máa ń gbèjà ara. Yàtọ̀ sí ìdáàbòbò, olùgbèjà ara ló tún jẹ́. Tó bá wá dáàbòbò ara tó gbèjà ara, ó tún wá máa ń mú àwọn èròjà tí yóò fi gbé àwọn sẹ́ẹ̀lì tí ò kú tán, ó ní àwọn èròjà tí fi gbé mì. Ṣé àwọn pé sẹ́ẹ̀lì gbọ́dọ̀ máa kú ní ara wa kí sẹ́ẹ̀lì mìíràn gbọ́dọ̀ lè wù. Tí sẹ́ẹ̀lì bá wá kú tí òmíràn ò tètè wù, àwọn sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ á máa gbé wọn mì.
Òun náà là ń pè ní ingestion of cellular debris. Ingestion of cellular debris. Ṣé ẹ wá rí àwọn sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀, sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ náà, inú mùdùnmúdùn eegun náà làwọn náà ti ń wá.
Bone marrow.
Bone marrow. Mùdùnmúdùn inú eegun wa òní ń pèsè sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀, òun náà ní sì ń pèsè sẹ́ẹ̀lì pupa ẹ̀jẹ̀. Ṣé rí mùdùnmúdùn eegun wa tó ń pèsè sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ àti sẹ́ẹ̀lì pupa ẹ̀jẹ̀ yìí, hematopoiesis náà ni ìlànà tí wọ́n fi ń wáyé. Gbogbo ìlànà tó bá ti ní í ṣe pẹ̀lú ìpèsè ẹ̀jẹ̀, òun náà ni à ń pè ní hematopoiesis. Èyí tó wá mú ẹ̀jẹ̀ funfun, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa wá àti àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yòókù á sọ àwọn náà. Ṣùgbọ́n ṣé ẹ rí white blood cell tá à ń sọ, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, inú mùdùnmúdùn ló náà ti ń wá. Ìrànlọ́wọ́ sì máa ń wá láti ọwọ́ àwọn ẹ̀yà ara wa kan kí ó lè jẹ́ kí ìpèsè wọn kó túnbọ̀ gbọ̀ngbọ̀n sí i. Ṣé ẹ rí ìpèsè sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, ó nílò ìrànlọ́wọ́ kíndìnrín, ó nílò ìrànlọ́wọ́ ẹ̀dọ̀, ó sì nílò ìrànlọ́wọ́ awórókó. Ẹ rí i pé àtìgbà tí a ti bẹ̀rẹ̀ àlàyé lórí ètò yìí náà la ti ń dárúkọ awórókó àti ẹ̀dọ̀ àti kíndìnrín. Àwọn oje ara ń wáyé láti inú kíndìnrín lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn oje ara ń wáyé láti inú ẹ̀dọ̀. Awórókó wa náà sì níṣẹ́ tó ń ṣe. Ẹ̀yà ara mẹ́tẹ̀ẹ̀ta yìí ń kópa nínú ìrànlọ́wọ́, wọ́n ní ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún ìpèsè ẹ̀jẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ rí white blood cells, inú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, inú mùdùnmúdùn eegun náà ti ń wá. Àwọn ẹ̀yà ara tó sì ràn wọ́n lọ́wọ́ náà ní kíndìnrín, ẹ̀dọ̀ àti awórókó. Ṣé ẹ rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun wá pín sí méjì, á tún wá pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí mìíràn. Ṣùgbọ́n kí n tó sọ ìpín wọn, Sàámú ó bá wa kà á ní èdè Gẹ̀ẹ́sì náà, yóò bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì ohun tí mo ti ń ṣàlàyé. Atótónu wa ní Yorùbá, Sàámú ó bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì kó tún lè yé wa dáadáa torí àǹfààní àwa tí a bá gbọ́ Yorùbá. Ṣùgbọ́n ohun tí mò ń ṣàlàyé ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, leukocytes, white blood cells. It is a blood component too. Ẹ̀yà ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ ní oríṣiríṣi ẹ̀yà. Omi ń bẹ ńbẹ̀, funfun ń bẹ ńbẹ̀, pupa ń bẹ ńbẹ̀. A ti ṣàlàyé pupa bẹ̀, funfun bẹ̀ ló kù tí à ń ṣàlàyé lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5. Shall we?
Yeah. Ẹ káàbọ̀ padà sórí ètò Biology ní Yorùbá.
You are welcome. Mo ti gba Òun ti gba Yorùbá, èmi ti gbé èbó.
Yes, so ìkànnì Olúyọ̀lé 98.5 FM la wà. Biology ní Yorùbá lẹ́tọ̀. So Jẹ́ kí n gba English mi padà báyìí.
Bẹ́ẹ̀ni. Ó yá, bọ́ sójú ewé bá bọ́ sí ojú ewé Bíbélì.
So we have been talking about the blood for like 2 weeks now, and we have mentioned what the blood is, the several components of the blood, and last week we talked about the red blood cell. So today we're looking at the white blood cell. Don't forget, the blood is made up of several components. It's not because what you see as red fluid coming out of your body is not just one thing. There are multiple things inside that red fluid coming out of your body. So there is a plasma, which is the liquid portion of the blood. Then we have the blood cells. So part of the blood cells is the red blood cell, the white blood cell, and some other ones that we'll still talk about. So the white blood cell, don't forget, red blood cell has another name as well. Red blood cell is also known as erythrocyte. So for white blood cell, they are also known as leukocytes. Leukocytes. They are a cellular component of the blood, but they actually don't have hemoglobin.
Bẹ́ẹ̀ni.
Don't forget, red blood cells have hemoglobin.
Bẹ́ẹ̀ni.
That's why they're able to transport oxygen and every other nutrients to different parts of the body. But the white blood cell don't have hemoglobin, but they have nucleus. And they're easy, they can move about in the body. Now, what is the main function of the white blood cell? Is for defense. They defend the body against infections, diseases, anything at all.
Ààbò ni o.
Now, how do they do that? They do that by ingesting, by in normal layman language, by swallowing foreign materials and cellular debris.
O ṣé. O ṣé.
Because there are times where for your body, for you to be healthy, cells have to be dying in your body, actually. It is when there is too much accumulation of dead cells that is what leads to cancer. But that's a different discussion. So When cells die in the body and they are not been removed in the body for a while, the white blood cell are those cells that come and swallow them. They ingest them in order to prevent them from causing harm to the body.
Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni wọ́n máa ń kó òkùtù àwọn sẹ́ẹ̀lì tó bá ti kú jẹ.
Exactly. So they ingest them by destroying the infections that those things might cause in your body. And they also help to produce antibodies. That's the white blood cell. They produce antibodies that fight against these diseases and this infection. Now, furthermore, the same way your red blood cells are produced by the bone marrow, white blood cells are also produced by the bone marrow. Don't forget, the bone marrow is where blood is produced. Don't forget hematopoiesis, the process by which blood is produced. Don't forget extramedullary hematopoiesis, and don't forget, I hope you are not forgetting that we talked about it last 2 weeks.
Bẹ́ẹ̀ni.
Yes, if you have forgotten, you can catch up later.
Extramedullary erythropoiesis and intramedullary.
Exactly.
A ti sọ àwọn yẹn bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
And the level of production of white blood cell is actually regulated by three organs in the body. Number one is the spleen. Number two is the liver. Number three is the kidney. So if these organs have issues, the blood will also have issues.
Bẹ́ẹ̀ni.
That is why you don't just come and say, "I want to wash my blood. My blood is dirty." No.
Ẹ má fọ ẹ̀jẹ̀.
You don't have You don't have
Ẹ má sọ daṣọ. Ẹ̀jẹ̀ yìí ṣe kíjìpá tẹ́ sọ pé ẹ fẹ́ fọ̀ nílé àwọn abánifọṣọ.
No, you don't have that authority. You have to visit somebody that is called a hematologist, that the ones in charge of doing your blood checkup and knowing what is wrong with you and knowing what to do to solve that problem. Moshood, over to you.
Ṣeun. Èmi ti sọ níwọ̀nba fún wa pé a má fọ ẹ̀jẹ̀. Sàámú náà sì ti sọ fún wa ní èdè Gẹ̀ẹ́sì. Bá a ṣe wá ń ṣàlàyé lọ, a sọ wípé a sọ ìpín tí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà ní. Ìpín sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ó jẹ́ méjì. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan wà tí wọ́n lu ojú, àwọn kan wà tí wọn ò lójú. Ẹ rí tí a bá fẹ́ já ewé, ìbà ẹ̀yin jáwéjáwé o, ìbà ẹ̀yin tí ẹ máa ń wa egbò, wọ́n ní ewé tí kò lu àbí ewé tí ò lu. Ṣé ẹ mọ̀ pé àwọn ewé kan wà tí wọ́n máa ń lu tó jẹ́ pé gbogbo ẹ̀ ó ti lu fótóró fótóró? Ṣé ẹ rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan wà tí wọ́n máa ń lu tí ojú wọn ní ihò? Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan wà tí ojú wọn ò ní ihò. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ojú wọn ní ihò, àwọn là ń pè ní granulocytes. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ojú wọn ní ihò, àwọn là ń pè ní granulocytes. Wọn ní kọ́ ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ girama ní èyí. Ẹ má dára yín láàmú. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ojú wọn ní ihò là ń pè ní granulocytes. Àwọn èyí tí ojú wọn ò ní ihò, àwọn là ń pè ní agranulocytes. Granulocytes and agranulocytes. Àwọn ni ìpín sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó wà, the two types of white blood cells. Ṣé wàá rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ojú wọn tí ó lu àti èyí tí ojú rẹ̀ ò lu tá a sọ ní méjì, àwọn náà tún wá gbé ọmọ pọ̀n. Ṣé rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ojú wọn lu, èyí ni àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí wọ́n ní àpò tí ojú wọn lu fótóró fótóró nínú wọn.
They have sacs.
Bí wọ́n ṣe wà yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe yàtọ̀ nínú ààbò dídáàbò ara wa àti gbígbèjà ara. Ẹ rántí pé mo máa ń sọ nǹkan kan pé àwọn olùgbèjà ara àti olùdáàbòbò ara. Ara wa ní àwọn nǹkan tí ó ń gbèjà rẹ̀, ó sì ní àwọn nǹkan tí ó ń dáàbòbò. Ní tí èmi fi máa ń sọnù wípé ẹ nílò láti ṣe nǹkan kan púpọ̀ jù láti tọ́jú ara yín ju pé ìlànà tí a ti là kalẹ̀ tẹ́ ẹ bá tẹ̀lé, ẹ làlàáfíà. Tí ẹ bá yẹ̀, tí ẹ gbò nínú àwọn ìlànà tí ó yẹ kí a tẹ̀lé láti gbélé ayé rọrùn, tí a sì máa jẹ àwọn ìjẹkújẹ pẹ̀lú ẹnu wa, kò sí tó ní pé kí àìsàn máa ṣe wá. Olódùmarè ò ní jẹ́ kí á rógun ayé.
Àmín.
Ṣé ẹ rí, ara wa lè gbìjà rẹ̀. Ọlọ́run ọba ló dá ara wa. Olódùmarè tó sì dá ara wa lè gbìjà ara rẹ̀ fúnra rẹ̀. Ó tún wá fún ara wa náà ní ààyè láti gbìjà ara rẹ̀. A nílò láti ṣe ohun tó pọ̀ kó tó di pé a rí àwọn ìgbèjà tí ó yẹ kí a rí lára wa. Ṣé wàá rí àwọn olùgbèjà ara tí ó ní ihò lójú àti àwọn èyí tí ò ní ihò lójú, ìpín wọn ó pọ̀. Granulocytes, èyí ni àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó ní ihò. Mẹ́ta la pín wọn sí. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó ní ihò mẹ́ta la pín wọn sí tá a mọ̀ sí granulocyte leukocyte. Ìpín àkọ́kọ́ ni neutrophils.
Ó yẹ kí ẹ ti máa gbọ́ rí, ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ girama ó ti gbọ́ èyí, neutrophils. Ẹlẹ́ẹ̀kejì ni eosinophils, eosinophils. Ẹlẹ́ẹ̀kẹta ni basophils. Neutrophils, eosinophils and basophils. Àwọn ní ìpín sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun mẹ́ta tí wọ́n ní ihò. Sẹ́ẹ̀lì wọn ní ihò, sẹ́ẹ̀lì wọn lujú. Ṣé wàá rí àwọn sẹ́ẹ̀lì wọn tó lujú yìí, wọ́n ní ìwúlò tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Kí n kọ́kọ́ mú wípé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ẹ̀ ń wò yẹn, ó ní òǹkà tiẹ̀, ṣùgbọ́n àní tí ì sọ òǹkà rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa neutrophils tó jẹ́ ìpín àkọ́kọ́ nínú granulocyte. Ṣé rí neutrophils, àwọn ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó ní agbára lọ́pọ̀lọpọ̀ láti ba ayé bakitéríà àti olú jẹ́. Wọ́n máa ń ba ayé bakitéríà àti olú jẹ́ ni. Àwọn bakitéríà aṣèjàǹbá fára àti àwọn olú aṣèjàǹbá fára. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí neutrophils, òun ni ó kọ́kọ́ máa ń dojú ìjà kọ wọn. Neutrophils ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó máa ń dojú ìjà kọ àwọn bakitéríà aṣe aburú àti fungi aṣe aburú. Wọ́n mọ̀ pé kòkòrò àìfojúrí òun ni fungi àti bakitéríà.
Yes.
Ṣé wàá rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, wọ́n ní ọpọlọ nínú wọn, iná wọn fi lè kojú àwọn kòkòrò àìfojúrí. Torí ọpọlọ ni yóò máa ṣe olùdarí ìjà tí wọ́n bá ń jà. Èyí túmọ̀ sí pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ò lè jà, kò lè dojú ìjà kọ àwọn kòkòrò kankan torí pé sẹ́ẹ̀lì tiẹ̀ ò ní ọpọlọ. Ṣùgbọ́n sẹ́ẹ̀lì funfun ní ọpọlọ. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ní ọpọlọ.
They have nucleus.
Bẹ́ẹ̀ ni. Àwọn ni wọ́n pọ̀ jù nínú ara tí wọ́n ń rìn káàkiri. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni ó pọ̀ jù nínú àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí neutrophils, òun ló pọ̀ jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Èyí túmọ̀ sí pé ọmọ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni neutrophils jẹ́. Ọmọ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun òun ni neutrophils jẹ́. Neutrophils sì ni ó pọ̀ jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Òun ní máa ń dojú ìjà kọ bakitéríà àti fungi. Ṣé ẹ rí wípé tí nǹkan bá yẹ tó lọ bó ṣe yẹ kó lọ, ẹ nílò láti máa kó oògùn tí a fi pa bakitéríà jẹ. Tí ara yín bá ṣiṣẹ́ ní ọ̀nà tí ó yẹ kó gbà ṣiṣẹ́, tí ẹ̀yin náà ò sì wá máa sọra yín di ẹni tí yóò máa gbé ìgbé ayé bó bá fẹ́ tán kó tán. Ìgbé ayé bí ó tán kó tán là ń pè ní reckless life.
Yes.
Tí ó jẹ́ pé ẹ̀ ń jẹ ìjẹkújẹ, ẹ̀ ń mu ìmukúmu, ẹ̀ tún ń ṣe ìṣekúṣe láì dáàbò bora yín. Ẹ má sọra yín di baálé yamiyami tí ò ní máa dáàbò bo ara rẹ̀. Adùn tí ń bẹ nínú àwọn nǹkan tí a sọ pé à ń gbádùn bó ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ewu inú rẹ̀ pọ̀ tó. Kò sí nǹkan tí ó ní kí èèyàn máa ṣe àìsàn fòníkúfọ̀láǹde tí ì bá ṣe wípé èèyàn bá ṣe àfọwọ́fà àbí tó jẹ́ pé bóyá ara kàn nílò pé kó sinmi àbí kó jẹ́ wípé nǹkan mìíràn wà níbẹ̀. Mo ṣe máa ń sọ, Olódùmarè ò ní jẹ́ kí ayé dà wá láàmú nígbà kankan.
Àmín, àmín.
Bí a ṣe wá ń ṣàlàyé lọ yìí, neutrophils àwọn ni wọ́n lágbára jù nínú ìpín sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Àwọn ni wọ́n sì máa ń bá wa dojú ìjà kọ àwọn kòkòrò àìfojúrí afa wàhálà tí a mọ̀ sí bakitéríà. Ṣé ẹ rí àwọn neutrophils yìí, wọ́n máa ń gbé bakitéríà mì ni. Ebi bakitéríà máa ń pa wọ́n. So àwọn máa ń gbé bakitéríà mì ni. Ebi bakitéríà máa ń pa àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí neutrophils. Ìdí nìyí tí wọ́n fi máa ń gbé bakitéríà mì. Ìgbé bakitéríà mì òun là ń pè ní phagocytosis.
Yes.
Gbígbé mì bakitéríà tí ó ń wáyé láti ọwọ́ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí neutrophils òun là ń pè ní phagocytosis. Bẹ́ẹ̀ ṣe máa ń gbé ọkà àti àwọn ọ̀wẹ́ yòókù mì. Bẹ́ẹ̀ náà ni bakitéríà ṣe máa ń di gbígbé mì pẹ̀lú ìrànlọ́wọ́ kòkòrò sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀. Ẹ̀yin máa ń gbé ọ̀wẹ́ mì ní ọkà, ẹ̀bà, iyán, sẹ̀mó àti àwọn ọ̀wẹ́ mìíràn. Bẹ́ẹ̀ náà ni àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí neutrophils ṣe máa ń bá wa gbé bakitéríà mì gẹ́gẹ́ bí àmàlà tiwọn. Inú ẹ̀jẹ̀ ni wọ́n wà. Wọ́n máa ń pa àwọn kòkòrò àìfojúrí ni. Ìpín kejì nínú ìpín sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó ní ihò lójú náà là ń pè ní basophils.
Basophils.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó ní ihò lójú yìí, àwọn ni atanijí fún ewu. Nígbà tí ẹ bá ń ṣeré ìdọ̀tí, Tí ẹ fi àbí tẹ bá ń gbá bọ́ọ̀lù tí ẹ fẹsẹ̀ gbá gbàù, tẹ sí pọ̀nmọ́, tẹ sáré bu iyẹ̀pẹ̀ sí ojú rẹ̀, kò tọ́. Ara yín ó wá rí i pé ah, ẹ rí aláìmọ̀kànmọ̀kàn olówó mi bó ṣe bu iyẹ̀pẹ̀ sí ojú egbò. Àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí basophils wọ́n wá tètè jí pé ah, olówó mi tún ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀, ń ti ń ṣe tí ò yẹ kó ṣe. Àwọn ni wọ́n ó ta ara lólobó. Ara ó wá jí, yóò wá pe àwọn kẹ́míkà wáyé, àwọn kẹ́míkà tí yóò dáàbò bò wá lọ́wọ́ àwọn nǹkan tó lè hun wá. Ṣé ẹ rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá a mọ̀ sí basophils yìí ló kéré jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Neutrophils ló pọ̀ jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, basophils ló kéré jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Ṣàlàyé òun yé yín, ẹ máa bá wa bọ̀.
Sorry.
Ó ṣe. You come in
From granulocytes.
From yeah, ó tiẹ̀ ti pọ̀. I didn't even know I've really gone far. So granulocytes here to here, here to here first. So yeah, all right, go up. We can't finish it today. Yeah. Yorùbá movie wọn máa ń pa mí lẹ́rìn. The only thing that ladies do is to advertise themselves on the screen often and often. Ẹ káàbọ̀ ma. Yes ma. Studio live.
Welcome back.
Ẹ káàbọ̀ padà.
We are still talking about the blood o.
A sì ń sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀.
So, still on the blood, precisely white blood cell, also known as leukocytes. Now, white blood cells are divided into two broadly. We have granulocytes and agranulocytes. These are actually the two types of white blood cells that we have. Now, granulocytes, just like the name implies, they contain granules Or sacs.
Wọ́n ní ihò lójú. Ṣé rí tá à ń pè ní granules, ìrẹsì, hóró hóró òun, granules nù.
Exactly.
O ṣeun.
So they contain granules or sacs in their cytoplasm. While agranulocytes, if you are hearing anything that starts with A, asexual, A, abnormal, It means it's the opposite.
Ìdàkejì nù.
So agranulocytes do not have granules. Now, each type of granulocytes and agranulocytes, they have different function in the body. In terms of when it comes to fighting diseases and fighting infection, their functions are different. Granulocytes are further divided into three.
Ṣé wọn pé biology máa ń gbọ́mọ pọ̀n ni?
Yeah, exactly.
Ní tí máa ń jẹ́ ó sú ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ nù pé biology ti gbọ́mọ pọ̀n jù, á wà sójú gan irọ́. Iṣẹ́ táwa ń ṣe ń bí ni láti jẹ́ ó rọ̀ wá lọ́rùn láti kọ́. Ẹ máa bá wa bọ̀.
So granulocytes are divided into three. We have the neutrophils, the basophils, and the eosinophils. So now, what are neutrophils? Let's start with that. Neutrophils are the largest cells. They are the most powerful, actually. They are the powerful white blood cells that destroy bacteria and fungi.
Ẹ rí i pé mo sọ wípé neutrophils ni àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí máa ń dẹ́mí àwọn bakitéríà légbodò.
Exactly. And they have nucleus. That's why they're actually called neutrophils. They have nucleus and they're the most abundant white blood cell in circulation. And how did they carry out this their protection? They carry it out by engulfing. Let me use a simpler word, by swallowing these foreign materials. Now that process of swallowing those foreign materials that cause disease or infection to the body is known as phagocytosis. Phagocytisis. Don't forget that. So the next one is basophil. Now basophils, they alert the body if when infection is about to occur in the body, they alert the body to infections by secreting some chemicals into the bloodstream. For example, let's say you used your hand to cut, you used the razor blade to cut your hand, or you were playing football and you hit your leg on a hard stone and your nails were coming off.
And you have gone to put sand on your wound. It's basophil that will alert the defense system of the body that this guy is already doing something that is wrong. Let's help him out. So they are like, they send signals. They're like intelligence officers that send signals when something bad is going on in the body.
O ṣeun. Ṣé ẹ rí i pé iṣẹ́ tí a fi rán àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa àti sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ó yàtọ̀ síra wọn? Ẹ rí i pé nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa, gbígbé nǹkan káàkiri nìkan ni à ń sọ. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa kì í dáàbò bò, kì í sì kọjú ìjà sí nǹkan kan. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa, sẹ́ẹ̀lì alálàáfíà ni, kò nífẹ̀ẹ́ sí ìjàgídíjàgan. Tí ẹ ní pé kó gbé nǹkan káàkiri ara wa. Ṣùgbọ́n sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, ó ráyè jàgídíjàgan, ó ráyè kó máa jà, ó ráyè kó máa mẹkẹ lọ́pọ̀lọpọ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, òun náà ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ tí ń máa ń jà nínú ara wa. Kì í sì ṣe pé àwa nìkan ni, kì í ṣàwa ní máa ń bá jà. Ó tiẹ̀ ṣe pé Olódùmarè má jẹ́ ká rí ìdààmú.
Àmín.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun lè kọjú ìjà sí olówó rẹ̀ náà o. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun lè kọjú ìjà sí olówó rẹ̀ náà o.
Yes. Autoimmune response.
O ṣeun Sàámú, orí ibi tí mo gbé ọ lọ.
Yes.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun lè kọjú ìjà sí olówó rẹ̀. Ṣùgbọ́n Olódùmarè má jẹ́ kí a rí.
Àmín, àmín.
Àwọn kòkòrò àìfojúrí àti àwọn sẹ́ẹ̀lì burúkú tí ó bá fẹ́ fa ìjàmbá fún ara wa, iná ni kí Olódùmarè jẹ́ kí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun wa ó máa bá wa dojú ìjà kọ.
Àmín, àmín.
Torí pé kò sí bí a ṣe lè fa okùn tí ò ní níbi tí ó ti gùn wá. Ṣé rí gbogbo ẹ̀yà ara wa yẹn? Tí a bá ní pé ká ṣèwádìí tí ń darí rẹ̀, kò sí ẹnì kankan tó lè sọ pàtó pé tí ń darí rẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, oríṣiríṣi àròsọ àti àwọn ìfìdímúlẹ̀ ìwádìí wọn ni wọ́n máa ń sọ pé kíní báyìí ló ń darí nǹkan báyìí. Ṣùgbọ́n èmi o, Olódùmarè ní ń darí àwọn ẹ̀yà ara tèmi. Olódùmarè ní ń darí wọn. Torí pé nígbà mìíràn wà tó jẹ́ pé ẹ̀yin gan kàn jókòó, ẹ wàá wo àwọn ẹ̀yà ara títí títí tí ẹ mìírí ni pé ah, iṣẹ́ Ọlọ́run pọ̀. Àwọn ẹ̀yà ara yìí bí idán ni wọ́n ṣe ń ṣiṣẹ́. Torí ẹ̀, ẹ̀jẹ̀ ńlá sán, kò sí ẹnì kankan tó lè sọ wípé òun ti ní ìmọ̀ láti ṣe ìmúwáyé ẹ̀jẹ̀. Kò tíì sí artificial blood. Àbó ti wà ní Sàámú?
Nope.
Kò tíì sí nǹkan náà tí a lè fi rọ́pò ẹ̀jẹ̀. Kò sí omi bí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kí wọ́n ti máa ṣẹ̀dá ẹ̀jẹ̀, wọ́n ó ti gbìyànjú, ṣùgbọ́n kò sí ohun tó lè ṣẹ̀dá ẹ̀jẹ̀. Ohun tó sì wá ń ṣe ẹ̀dá ẹ̀jẹ̀ nínú ara wa kékeré ló fẹ́ jẹ́ tí a máa ń fojú rí náà tó jẹ́ mùdùnmúdùn inú eegun. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè mọ bí mùdùnmúdùn eegun ṣe ń ṣiṣẹ́ wọn. Torí ẹ̀, àwa má rí di ní iṣẹ́ Olódùmarè. Ṣàánú mẹ́rí pé preach daddy. Sàámú mọ̀ rí Sàámú mọ̀ rí pé Pastor Moshood, Python biology, ó yá ẹ preach.
Take us there.
Alpha biology, ẹ preach. Sheikh biology, ẹ preach. Bẹ́ẹ̀ ni o, gbogbo nǹkan tó bá ti ń ṣe pẹ̀lú biology náà lè pè. Kódà ẹ lè pè mí babaláwo biology, mo fara mọ́ o. Ṣé rí àsìkò tí pè wá lẹ́jọ́ lónìí, orí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà la wà. A sì láǹfààní àti tún bá wa sọ̀rọ̀ lórí rẹ̀ tó bá dijọ́ mẹ́jọ. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà kì í ṣe ohun tí a lè kàn ṣe ní kánjúkánjú, torí pé bí a bá ṣe ń kọ́ lẹ́bẹ̀ẹ́ bàtà ń tú wẹ́lẹ́wẹ́lẹ́, ó yẹ kí ó máa yé wa. Ẹ̀yin lè bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Lẹ́yìn ètò ni o, bóyá bí ìṣẹ́jú 30 lẹ́yìn ètò àbí lálẹ́ gan, ẹ lè bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò. 08058469573, 08058469573, 08058469573. Òun náà lè bá wa sọ̀rọ̀ lé lórí Biology ní Yorùbá, 08058469573. Òun náà ní WhatsApp number wa, ẹ lè chat wa, ẹ lè chat wa láti bá wa sọ̀rọ̀, 08058469573. Tẹ́ bá tún fẹ́ ní ìmọ̀ sí láti bá wa sọ̀rọ̀ lórí bẹ́yìn náà tún ṣe lè ní ìmọ̀ sí ọ̀nà tá a bá lè gbà ran ara wa lọ́wọ́ lórí ètò Biology ní Yorùbá. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí.
Yes o.
Ẹ wá polówó ọjà, 08058469573. A dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí ilé akéde tí wọ́n fún wa ní àǹfààní yìí láti máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Thank you.
Ní gbogbo ọjọ́ Jímọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí ilé akéde o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ bá wa fi ìfẹ́ gbádùn ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Bí ẹ ṣe ń fi ìfẹ́ rẹ̀ gbádùn rẹ̀, ẹ wá fi ìfẹ́, ẹ wá fi mú owó wá kẹ́ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ìfẹ́ tí ẹ fi ń gbádùn rẹ̀ náà ni kẹ́ ẹ fi wá mú owó wá láti ràn wá lọ́wọ́. Tinúadé Atọ́yọ̀sóyè ni olóòtú ètò yìí. Moshood Habib Abiola lórúkọ tèmi. Samuel Ajayi ní àjọṣe ètò.
Yes, o.
Josephine Olúwàbùnmi ní akéde ètò wa. Aisha Àtọ́ládéjọ ní ọlọ́wọ́ bọ́tìnì wa. Àwọn tá a jọ ṣètò nu tí ó fi dùn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbádùn ètò yìí, ẹ mọ́ gbàgbé wípé ẹ wá fi owó, ẹ wá fi gbádùn rẹ̀, kẹ́ ẹ wá ràn wá lọ́wọ́. facebook.com/oluyole98.5FM náà ni ẹ fi darapọ̀ mọ́ wa ní orí Facebook.
Ẹ lè tẹ̀lé Biology ní Yorùbá page náà.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Biology in Yorùbá ní lórí Facebook.
Follow us on Facebook.
Biology in Yorùbá ní lórí Facebook. Ẹ ní àǹfààní sí àwọn àkàsílẹ̀ tí a ti ṣàlàyé lẹ́yìn wá. Biology in Yorùbá, Biology in Yorùbá, Biology in Yorùbá English. Pẹ̀lú àǹfààní tí Olódùmarè fún wa náà ni a fi ń dágbére lórí ètò wípé ìpàdé wa bí oyin o.
Ó dàbọ̀. Bye.